Àgbẹ̀ òwú ni gbogbo ènìyàn mọ̀ ọ́ sí, àmọ́ àsàlà ìlú tí ń fara pamọ́ tọwọ́ ìbàjẹ́ bọlẹ̀ ni. Àwòdì ikú ń gbọ́mọ rìn ọmọ òfura ìyáálé yájú àtàmátàsé tí gbogbo oníṣẹ́ ibi ń páyà rẹ̀. Àárín ẹ̀gàn ní ìlú Talakona wà ní orílẹ̀-èdè India. Níbẹ̀ nìkan ni ènìyàn ti lè rí irúfẹ́ òwú tí wọ́n fi hun aṣọ tí Nalani fẹ́ rà lọ́jà yìí. Ó jẹ́ ìyàlẹ́nu fún arábìnrin akọ̀ròyìn náà pé orí igbá àwọn àjèjì nìkan ló ti rí aṣọ tí wọ́n fi òwú yìí hun. Kódà aṣọ náà ò wọ́pọ̀ ní sọ àwọn olókoòwò aṣọ títa orílẹ̀-èdè India. Ẹni ń taṣọ yìí sọ fún Nalani pé ìjọba orílẹ̀-èdè India kò fìgbà kan ran ẹnikẹ́ni lọ́wọ́ láti máa dáko òwú náà, àmọ́ oko òwú yìí gan-an ni arákùnrin kan yàn láàyò láti máa ṣe iṣẹ́ pẹ̀lú rẹ̀. Òun ló mú kó jẹ́ kí ìwọ̀nba aṣọ náà ṣì wà lọ́jà. Gẹ́gẹ́ bí iṣẹ́ akọ̀ròyìn tí Nalani ń ṣe, ó gùn lé láti ṣe iṣẹ́ ìwádìí díẹ̀ nípa ilé iṣẹ́ tí ó fìgbà kan ń hun òwú yìí pẹ̀lú olùdásílẹ̀ rẹ̀ lórí ẹ̀rọ ayélujára. Lẹ́yìn náà ni ọ̀gá rẹ̀ gbà láàyè kí ó kọ èsì ìwádìí rẹ̀ sí ẹ̀yìn ìwé ìròyìn tí ń bá ṣiṣẹ́. Ẹ̀wẹ̀, Nalani ò mọ̀ pé ohun àṣírí tó lágbára jùlọ lórílẹ̀‐èdè India lòun tú fún rẹ̀ jáde fún gbogbo aráyé gbọ́ yìí. Torí náà ìjọba ti ilé iṣẹ́ ilé ìwé ìròyìn tí Nalani bá ṣiṣẹ́ pa. Àwọn tí Nalani bá ṣiṣẹ́ náà sì dá ọmọbìnrin náà dúró lẹ́nu iṣẹ́. Ìṣẹ̀lẹ̀ yìí mú Nalani pinnu pé ohun gbogbo lòun ó ṣe láti mọ kúlẹ̀kúlẹ̀ ohun àṣírí tí ìjọba ò fẹ́ jẹ́ kí ó ràn fáráyé. Ó kọrí sí Talakona tí ilé iṣẹ́ pẹ̀lú okòwò yìí fìgbà kan wà rí. Níbẹ̀ ló ti pàdé arúgbó kan tó gbé ètùtù síwájú ère olùdarí ilé iṣẹ́ náà nígbà kan rí. Nalani béèrè ohun tí ó ṣẹlẹ̀ lọ́wọ́ arúgbó náà, àmọ́ gbogbo àlàyé bàbá yìí ò nítumọ̀ sí i. Ẹ̀yìn náà ló kọrí ságọ́ àwọn agbófinró ní kété tó mẹ́nu bà ìdí tóun fi wá láti wá mọ ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ ní Talakona lọ́dún kan sẹ́yìn. Ọ̀gá àwọn agbófinró yìí bẹ̀rẹ̀ sí ní ṣòjòjò. Ó ní àní olùdásílẹ̀ ilé iṣẹ́ tí ń gbọn òwú yìí kì í ṣe ènìyàn lásán, òun gangan ni wọn bá máa pè ní ìparun, ikú àti òfò. Ó rọ Nalani pé kó lọ jáwọ́ nínú iṣẹ́ ìwádìí rẹ̀ torí ohun tí ó ń ṣiṣẹ́ lé lórí ìburú jáì débi tí kò ṣeé fẹnu ròyìn. Nalani tún kàn sí ilé aṣojú ẹkùn agbègbè tí Talakona wà lábẹ́ àkóso rẹ̀. Aṣojú yìí fi tayọ̀tayọ̀ gbà lálejò, àmọ́ nígbà tí Nalani mẹ́nu bà orúkọ Shadev tí ìnagijẹ rẹ̀ a máa jẹ́ àwòdì, jìnnìjìnnì bò aṣojú yìí, ó bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Báyìí làwọn ọmọọṣẹ́ rẹ̀ lé Nalani jáde, àmọ́ níta ni Nalani ti rí òǹkà tí ń ṣàpèjúwe ibi tí aṣojú yìí a máa tọ́jú gbogbo ọ̀rọ̀ rẹ̀ sí lápá ọ̀kan lára àwọn ọmọọṣẹ́ rẹ̀. Èyí mú kí Nalani kó láyà jẹ pé òun yóò kéde òǹkà náà fáráyé gbọ́ kí gbogbo ènìyàn lè mọ ibi tí ọ̀gá rẹ̀ a máa tọ́jú gbogbo owó tí ó bá jí kó sí. Ó ní kí ọmọọṣẹ́ náà ṣàlàyé kúlẹ̀kúlẹ̀ ohun tó ṣẹlẹ̀ ní Talokani nígbà tí Sahadev sì ń ṣe aṣojú ilé iṣẹ́ tí ń gbọn òwú níbẹ̀. Báyìí lẹni yìí tẹnu bọ̀rọ̀. Ó ní bí Ọlọ́run ní àwọn ará ìlú Talakona máa ní Sahadev. Sahadev ní máa ń jẹ́ kí àwọn ará ìlú Talakona dáko òwú tí wọ́n sì máa ń sọ òwú náà di aṣọ nílé iṣẹ́ tó dá sílẹ̀. Iṣẹ́ yìí ni wọ́n ń ṣe jẹun. Èyí ló mú wọn máa bọ̀wọ̀ fún Sahadev tí wọ́n á sì máa júbà rẹ̀ bí Ọlọ́run wọn, torí ìjọba ò fìgbà kan ran àwọn ará ìlú náà lọ́wọ́ rí. Ó ní Sahadev kórìíra ìjọba gan-an ni. Ó fìgbà kan ta ọmọ lẹ́yìn àwọn olóṣèlú kan lọ́fà nígbà tí wọ́n polongo olóṣèlú tí ń ṣojú ẹkùn agbègbè náà lọ sí àdúgbò rẹ̀. Ní ọjọ́ kan, oníṣòwò pàtàkì kan tọ̀ aṣojú yìí lọ. Ó ní òun ò fún ní ọ̀pọ̀lọpọ̀ owó bí ó bá fi lè bá òun lé gbogbo àwọn tí ń gbé ní Talokani kúrò níbẹ̀, torí òun ṣàkíyèsí ohun àlùmọ́nì kan lábẹ́ ilẹ̀ wọn. Aṣojú yìí gba owó díẹ̀ lọ́wọ́ oníṣòwò náà, ó sì fi dá a lójú pé òun yóò jẹ́ṣẹ́ tí ó rán òun. Òṣìṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ kan tóun náà ń ṣiṣẹ́ ìwádìí nípa Sahadev pàdé Nalani. Ó mú lọ sí yàrá ìkọ̀kọ̀ wọn. Ó wí fún Nalani pé kí ó jáwọ́ nínú iṣẹ́ ìwádìí rẹ̀ torí kì í ṣe òṣìṣẹ́ agbófinró. Ìwádìí tí obìnrin yìí sì gùn lé lè mú ikú rẹ̀ yá kánkán láti ọwọ́ ẹni tó ń ṣiṣẹ́ ìwádìí lé lórí. Àmọ́ Nalani kọ̀. Ó ní òun fura pé ìjọba ò fẹ́ kí ará ìlú mọ ohun àlùmọ́nì tí ń bẹ lábẹ́ ilẹ̀ náà ni wọ́n fi ń lé àwọn ará ìlú sá kúrò níbẹ̀. Àmọ́ òṣìṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ náà ní kì í ṣe nítorí rẹ̀ o, bí kò ṣe nítorí apànìyàn kan tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ àwòdì. Ìtàn yìí dá wa padà sẹ́yìn nígbà tí aṣojú ìjọba lẹ́ka ètò ààbò pé òṣìṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ yìí pé kí ó ṣe òfin tó tó nípa àwòdì tí ń jí ohun èlò ìjà ológun ìjọba, kó ṣèwádìí ohun tí arákùnrin náà fẹ́ fi ohun èlò ìjà ológun tó jí kó ṣe. Òṣìṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ yìí lòun tán alájàngbìlà kan lọ láti bí nípa ẹni tí ń jẹ́ àwòdì. Ní kété tó fi ìwé pélébé tó kọ orúkọ àwòdì sí hàn olórí alájàngbìlà yìí, àyà rẹ̀ já. Ó fi bẹ̀rẹ̀ mú òṣìṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ náà lọ síbi ìkọ̀kọ̀ kan lábẹ́ ilẹ̀. Ó bá wí pé kò gbọdọ̀ béèrè àwòdì lọ́wọ́ ẹnìkankan mọ́ ní gbangba.
Gbangba torí ó lè fa ikú rẹ̀. Ó ní ẹni tí ń jẹ́ Àwòdì yìí ti pa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó tún nífọ̀n léèkánná ju òun gan lọ. Ó ní ẹnikẹ́ni tí Àwòdì bá dájú lé kì í yè é, torí atamátàsé ní Àwòdì nínú kó yìnbọn pa ènìyàn. Ẹ̀yìn èyí la tún rí Nalani lọ́dọ̀ ọmọọṣẹ́ aṣojú ẹkùn Talokona. Ọkùnrin yìí sọ fún Nalani bí Àwòdì ṣe tọ oníṣòwò tó fẹ́ ra Talokani lọ́wọ́ ọ̀gá òun lọ. Ó ní Àwòdì pa gbogbo ẹ̀ṣọ́ oníṣòwò yìí níwájú rẹ̀. Nígbà tí oníṣòwò náà yóò tún sá wọnú yàrá onírin kó lè dáàbò bo ara rẹ̀, Àwòdì ló tún bá níbẹ̀. Ẹ̀rù bà ọkùnrin náà, ó bẹ Àwòdì pé òun ó jáwọ́ nínú ìgbésẹ̀ òun láti ra Talokani lọ́wọ́ aṣojú ẹkùn náà. Nígbà tí aṣojú ẹkùn Talokani gbọ́ pé oníṣòwò yìí ti jáwọ́ nínú pé ó fẹ́ ra Talokani, inú aṣojú náà dùn pé òun lòun ó ta gbogbo ohun àmúṣọrọ̀ abẹ́ ilẹ̀ náà tóun yóò sì rówó gọbọi. Ẹ̀yìn náà ni aṣojú yìí kọrí sí ilé iṣẹ́ òwú Sahadev tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Àwòdì. Àgbẹ̀ tí ń gbọ́n òwú lásánlàsàn ni aṣojú yìí pé Sahadev kò tilẹ̀ mọ̀ pé òun gan-an ni ìnagijẹ rẹ̀ ń jẹ́ Àwòdì. Ó wọnú iléeṣẹ́ náà lọ pẹ̀lú àwọn ọmọlẹ́yìn rẹ̀. Ó pa á láṣẹ fún Sahadev pé òun ò fẹ́ rí níbẹ̀ mọ́, òun ó fún ní owó díẹ̀. Ó ní òun ó fún àwọn ará ìlú náà lówó díẹ̀ láti lọ tẹ̀dó síbòmíràn. Àmọ́ Àwòdì sọ fún un pé àlá tí kò ní lè ṣẹ nìyẹn, torí èrè oko orí ilẹ̀ yìí gan ni àwọn ará ìlú yìí gbójúlé tí wọ́n sì fi ń jẹun. Ó ní àmọ́ bí aṣojú yìí bá kọ̀ tó sì tún fẹ́ tẹ̀síwájú nínú ohun tí òun sọ fún yìí, ẹ̀mí rẹ̀ pẹ̀lú gbogbo aráalé rẹ̀ ni yóò lọ sí i. Ọ̀rọ̀ yìí bà aṣojú yìí lẹ́rù gan-an ni. Nígbà tí ó padà sí ilé, ó kó àwọn ẹrú kú jọ. Ó ní kí wọ́n lọ dojúkọ Àwòdì kí wọ́n sì pa á fún òun. Ọmọọṣẹ́ aṣojú yìí tún dárúkọ arábìnrin kan tí ń jẹ́ Padmaka. Nínú àlàyé rẹ̀ fún Nalini, ó ní Padmaka fìgbà kan jẹ́ ọmọ ẹgbẹ́ ajìjàngbara kan tí ń jẹ́ Naxal. Ó ní Àwòdì ti fìgbà kan dènà de ọkọ̀ tí ń gbé ohun ìjà àwọn ẹgbẹ́ ajìjàngbara yìí rí. Ó jí gbogbo ohun èlò ìjà wọn lọ sí ibùdó rẹ̀ ní Talokona. Èyí ló mú kí olórí ẹgbẹ́ náà rán Padmaka lọ sí ibùdó Àwòdì kó lè lọ mọ apá ibi tí ó tọ́jú ohun ìjà wọn tí ó jí kó sí, kí àwọn lè ṣètò láti lọ kó padà kúrò ní àkàtà rẹ̀. Torí ìgbésẹ̀ yìí gan, olórí àwọn ẹgbẹ́ ajìjàngbara yìí lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú ẹgbẹ́ ìṣìn òkọ́kú kí agbára wọn lè pọ̀ sí i. Padmaka múra, ó díbọ́n bí akúṣẹ̀ tí ń wáṣẹ́ ní ilé ìgbọ̀n òwú Sahadev. Sahadev mọ̀ pé ọmọlẹ́yìn àwọn ajìjàngbara ní Padmaka, àmọ́ ó gbà sí iṣẹ́ náà, bó tilẹ̀ jẹ́ pé amúgbálẹ́gbẹ̀ẹ́ Sahadev tí ń jẹ́ Jay kò fọwọ́ sí i. Lẹ́yìn ọjọ́ díẹ̀, àwọn ẹrú ikú tí aṣojú ẹkùn Talakona rán dé sí inú ọgbà Àwòdì láti dojú ìjà kọ. Àgbẹ̀ lásánlàsàn ni wọ́n lérò pé àwọn wá bá, láì mọ̀ pé wọ́n ti wọlé tọ̀ ikú wa. Láì fọ̀rọ̀gùn, Àwòdì pa gbogbo wọn láìkú ẹyọ kan ṣo. Bí èyí ṣe ń lọ, Padmaka lúgọ sẹ́gbẹ̀ẹ́ kan tí ń wo gbogbo rẹ̀. Padmaka tẹ̀lé Jay wọ abẹ́ ilẹ̀ tí wọ́n ń tọ́jú ohun èlò ìjà tí wọ́n bá jí kó sí. Ó tilẹ̀ rò pé Jay ò mọ̀ pé òun sá sí ẹ̀yìn ọkọ rẹ̀ ni. Báyìí ni Jay mú tó sì so mọ́lẹ̀. Ìròyìn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹ̀ ní Talokani ti kàn sí aṣojú ìjọba lẹ́ka ètò ààbò létí. Báyìí lòun náà bẹ̀rẹ̀ sí ní ṣètò nílé iṣẹ́ rẹ̀ láti kọlu ibùdó Àwòdì. Ìgbésí àkọ́kọ́ tó gbé ni láti rán òṣìṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ kan lọ sí ibùdó náà lọ ṣe iṣẹ́ ìwádìí lórí Àwòdì. Nalini bá oníṣòwò tó fẹ́ fìgbà kan ra Talokani sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ó ní òun ó tú àṣírí oníṣòwò náà síta lórí ìgbésẹ̀ tí ó fẹ́ fìgbà kan gbé rí lórí Talokani fáráyé gbọ́ bí kò bá sọ gbogbo ohun tí ó mọ̀ nípa Talokani tí ó fẹ́ dáwó rẹ̀ lórí nígbà kan rí. Oníṣòwò yìí ṣàlàyé fún Nalini pé ohun kan ṣo tí kò jẹ́ kí Àwòdì pa òun sínú yàrá ààbò tòun ni pé ó ní kó lọ bá òun gba arákùnrin kan sílẹ̀ kúrò lẹ́wọ̀n. Bó tilẹ̀ jẹ́ pé arákùnrin náà jẹ́ ẹni tí ń gbégbèsè láti fẹ́ pa Àwòdì ni, ó ní kò yé òun ìdí tí Àwòdì ti tún ní kí òun lọ gbà á lẹ̀. Aṣojú ìjọba lẹ́ka ààbò rán àwọn ikọ̀ ọmọ ológun lọ sí agbègbè ilé iṣẹ́ yìí láti lọ lúgọ kí wọ́n sì ṣètò bí wọ́n ó ṣe mú Àwòdì mọ́lẹ̀. Nígbà tí òṣìṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ tí aṣojú yìí rán sí agbègbè yìí débẹ̀, ó sọ fún àwọn ikọ̀ ọmọ ológun yìí pé kí wọ́n ṣe jẹ́jẹ́, àmọ́ àwọn ológun náà ní àwọn kì í gbàṣẹ lẹ́nu rẹ̀ kí ó kúrò níwájú àwọn. Òṣìṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ yìí súnmọ́ ẹnu àbáwọlé ilé iṣẹ́ náà, ilẹ̀kùn yìí ṣí, báyìí ló wọnú ilé iṣẹ́ yìí lọ. Àwòdì ti pa á láṣẹ fún aṣojú ẹkùn Talokani pẹ̀lú ọmọọṣẹ́ rẹ̀ pé wọn ò gbọdọ̀ kúrò níwájú ilẹ̀kùn àbáwọlé òun títí ìgbà tí òun ó pa láṣẹ pé kí wọ́n kúrò níbẹ̀. Nígbà tí òṣìṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ yìí yóò dé iwájú Àwòdì, Àwòdì sọ fún un pé òun mọ̀ pé ipa ẹ̀mí òun ní lé. Báyìí ló fi àwòrán tí ó yà pẹ̀lú alájàngbìlà tó lọ́ọ́ béèrè òun lọ́wọ́ rẹ̀ hàn. Èyí dẹ́rù ba òṣìṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ yìí. Ó ní àṣé bí wọ́n ṣe ròyìn Àwòdì gan ló jẹ́, kódà ó jù bẹ́ẹ̀ lọ. Ní gbogbo bí èyí ṣe ń lọ, àwọn eṣin òkọ́kú tí ẹgbẹ́ Naxal darapọ̀ ti dé sí agbègbè náà pẹ̀lú, wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa ya wọnú ọgbà Sahadev. Àmọ́ èèwọ̀, ẹsẹ̀ kankan nu wọn ò tí ì balẹ̀ sínú ọgbà yìí tí Àwòdì ti ṣínà ìbọn bolẹ̀ tó sì pa gbogbo àwọn tí ó wọnú ọgbà náà láìkú kan ṣo. Ìtàn yìí tún mú wa lọ sí orílẹ̀-èdè Poland. Níbẹ̀ ni Nalini ti pàdé Jay. Ó bi ìdí tí Ti fẹ́ mọ̀ nípa àwòdì. Nalini ní ó wu òun láti kọ̀tọ̀ nípa irúfẹ́ ẹ̀dá tí arákùnrin náà jẹ́ ni, torí àwọn kan mọ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run, bẹ́ẹ̀ ni ìjọba ń rí bí ọ̀tá ìlú. Jẹ́ ní tí o bá fẹ́ gbọ́. Ó ní ògbóǹtarìgì agbanipa ni àwòdì jẹ́ nígbà kan rí, ó sì ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn jàǹkànjàǹkàn nílùú India. Ó ní lọ́jọ́ kan tí àwòdì fẹ́ yìnbọn pa ẹnìkan, ó rí arábìnrin yìí arẹwà tí ń jẹ́ Rashana. Ó ní ọkàn àwòdì fà sí Rashana, ó nífẹ̀ẹ́ rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní máa lúgọ ràn lọ́wọ́ títí àwọn méjèèjì fi jọ pàdé. Lẹ́yìn náà ni wọ́n ṣe ìyàwó ráńpẹ́ tí wọ́n sì fẹ́ra wọn. Ó ní Rashana ń ṣiṣẹ́ olùkọ́, àmọ́ àwòdì parọ́ fún un pé òṣìṣẹ́ ìjọba ni òun ń ṣe. Lẹ́yìn oṣù díẹ̀ tí Rashana ti lóyún fún un, àwọn ẹrú oníṣòwò kan pa Rashana nílé ẹ̀kọ́ títí ń ṣe iṣẹ́, wọ́n sì pa àwọn ọmọ ilé ẹ̀kọ́ náà. Ọ̀kan lára àwọn ọmọ ilé ẹ̀kọ́ yìí tí ó súnmọ́ Rashana jù ni bàbá rẹ̀ jẹ́ ẹ̀ṣọ́ agbófinró. Bí bàbá yìí ṣe ń gbìyànjú láti yìnbọn pa àwọn ẹrú ikú yìí, àwòdì tún jẹ́ kí wọ́n sá lọ mọ́ ọ lọ́wọ́, láì mọ̀ pé àwọn ẹrú ikú yìí ti ṣe ikú pa ìyàwó òun gan fúnra rẹ̀. Inú àwòdì bàjẹ́ nígbà tí ẹ̀ṣọ́ agbófinró yìí náà mọ̀ pé ọmọ rẹ̀ wà lára àwọn tí àwọn ẹrú ikú yìí pa. Ó súnmọ́ ibi tí àwọn ẹ̀ṣọ́ agbófinró mú ẹrú ikú yìí sí, ó sì pa á ní ìfọ̀nàfọ̀nṣù. Èyí ló sọ di èrò ẹ̀wọ̀n. A tún padà sí ibùdó àwòdì. Nígbà ó yá, àwọn ológun ju àdó olóró eléruku sínú ọgbà ilé iṣẹ́ àwòdì. Èyí dí i lójú láti ibi fèrèsé tó lúgọ sí títí yìnbọn pa àwọn ológun yìí. Ọ̀kan lára àwọn ológun yìí yìnbọn fún un léjìká. Ẹ̀yìn náà ni wọ́n fi àdó olóró wó ilẹ̀kùn àgbàwọlé onírin tó ṣe mọ́ ọgbà rẹ̀ yíká. Inú bí àwòdì, ó jáde síta, ó dojú ìjà kọ gbogbo àwọn ẹ̀ṣọ́ ológun àti àwọn ẹṣin òkọ̀kú tí ó wọnú ọgbà rẹ̀ wá. Àràmàǹdà ló jẹ́ nígbà tí èrè inú ọgbà àwòdì náà yìnbọn pa gbogbo àwọn ọ̀tá rẹ̀. Èyí ló mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ológun yìí pàdánù ẹ̀mí wọn, tí àwọn yòókù sì yí padà lọ farapamọ́. Olórí ikọ̀ ọmọ ogun yìí ní láti sọ fún aṣojú ìjọba lẹ́ka ààbò pé kí ó fi ọkọ̀ òfurufú agbérapá àti ológun ránṣẹ́ láti wá ran àwọn lọ́wọ́. Aṣojú náà gbọ́ sí i lẹ́nu. Nínú iléeṣẹ́ àwòdì ló ti ń sọ fún àwọn òṣìṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ pẹ̀lú Padmaka tí ó ti so mọ́lẹ̀. Ìdí tí òun fi máa ń gba àwọn ohun èlò ìjà lọ́wọ́ àwọn tí ò tọ́ sí lọ́wọ́ ni pé kí ikú má bàa pa àwọn aláìṣẹ̀. Ó ní ìdá méjì àwọn ohun èlò ìjà tí wọ́n ń ṣe nílé ayé, ọwọ́ àwọn tí ò yẹ kí ó wà lọ́wọ́ wọn níbẹ̀ lọ́wọ́ wọn, tí ó sì ń fa ikú ọ̀pọ̀lọpọ̀ aláìṣẹ̀. Ó ní èyí ni òun gbìyànjú láti dẹ́kun. Bí ó ṣe ń ṣàlàyé èyí lọ́wọ́ ní ẹ̀ṣọ́ agbófinró tí ó ní kí oníṣòwò lọ bá òun gbà kúrò lẹ́wọ̀n wọlé tọ̀ wá. Láì bẹ́sùbẹ̀gbà, àwọn méjèèjì gùn lé ìjà àjàkú akátá, torí ẹ̀ṣọ́ agbófinró yìí lérò pé ó mọ̀ nípa ikú ọmọ òun tí àwọn ẹrú ikú pa, torí rẹ̀ ní ṣe dí òun lọ́wọ́ láti pa ẹrú ikú náà nígbà tí òun gbìyànjú àti dá wọn dúró. Lẹ́yìn tí wọ́n jà dójú àmì, tapá àwòdì ká arákùnrin yìí, ó sọ fún un pé kó lọ sí ilé ìwé kan, yóò rí ọmọ tí yóò gbà gẹ́gẹ́ bí bàbá rẹ̀. Ẹ̀yìn náà ló ní kí gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó wà pẹ̀lú òun kí wọ́n jáde síta. Báyìí ni àwòdì ṣíná lórí àdó olóró tó búgbàmù lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ tí gbogbo ilé àti agbègbè náà sì jóná kanlẹ̀. Ẹ̀ṣọ́ agbófinró yìí lọ sí ilé ìwé tí àwòdì ní kó lọ. Ó pàdé ọmọdébìnrin kékeré kan tó jẹ́ bí ọmọ ọdún 10. Ẹsẹ̀kẹsẹ̀ lọmọ náà dì mọ́, ó sì rí gẹ́gẹ́ bí bàbá rẹ̀. Àṣé ọmọ inú Rashana ò kú, bó tilẹ̀ jẹ́ pé obìnrin náà kú nígbà tí àwọn ẹrú ikú yìnbọn mọ́. Láti ìgbà tọmọ náà sì ti yè ní àwòdì ti jẹ́ kí ọmọ náà máa rí àwòrán ẹ̀ṣọ́ agbófinró yìí gẹ́gẹ́ bí bàbá rẹ̀, kí ó lè dípò ọmọ ẹ̀ṣọ́ agbófinró yìí tó kú. Nígbà tí ẹ̀ṣọ́ agbófinró pàdé Nalini, Nalini sọ fún un pé òun ò lérò pé àwòdì ti kú sínú ìṣẹ̀lẹ̀ náà, torí àwọn ìjọba gan ò rí ẹ̀rí àrídájú pé àwòdì kú síbẹ̀. Lẹ́yìn ọdún díẹ̀, ìròyìn ìṣekúpa àwọn ọ̀pọ̀lọpọ̀ alájàngbìlà tí ń ṣokòwò ohun ìjà ní Denmark kàn ká gbogbo ilé ìròyìn. Àwòdì kó gbogbo ohun ìjà tó gbà lọ́wọ́ àwọn alájàngbìlà yìí ránṣẹ́ sí ibùdó aṣojú ìjọba lẹ́ka ààbò ilẹ̀ India. Èyí fi ara hàn pé àwòdì ṣì wà láyé, tí sì ń gbógun ti ìwà ìbàjẹ́ ìṣòwò ohun ìjà tí ń bọ́ sí ọwọ́ àwọn oníṣẹ́ ibi. Báyìí ni ìtàn yìí parí.